Hello there. Jọ̀ọ́ má bínú. Wow, Ọlọ́run àpọ́nlé o.
Ẹ káàsán sir. Yes.
Ó ṣe gan díẹ̀.
Yes sir.
Ah, lady tó wọlé nsìn tí o kí yẹn, báwo ló jẹ́ sí ẹ?
Àǹtí Ìkẹni, neighbor wa ni. Bẹ́ẹ̀ni sir.
Ó tán, kì í ṣe pé bóyá ìjọ súnmọ́ra bíi sister gangan níbọ̀ ni àbí?
No sir, neighbor wa ni.
Oh good.
Bẹ́ẹ̀ni sir.
Ó ṣe. Jọ̀ọ́ má bínú o, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ ẹ nípa ẹ̀?
Ah, ẹ wá lọ síbi kan o. Kò ẹ má worry sir, mo ń gbọ́.
Mi ò ṣègbéraga o, mi ò ṣègbéraga o. But máa fún ẹ lówó pé mo dìlé ẹ.
Ẹ ṣé sir.
Ok, jọ̀ọ́. Mo fẹ́ béèrè orúkọ ẹ dáadáa. Mo fẹ́ get number ẹ. Mo fẹ́ mọ àwọn nǹkan míì náà nípa ẹ.
Padà níbi tí wọ́n ti ta tọ́kí ní ṣipéṣipé ìlú kan wá jẹ mí láyé.
Ẹ tí mo ń sọ̀rọ̀. Àǹtí mi, ẹ wò,
Kí ni?
èèyàn kan ló máa send ká 10,000 and sí mi sìn.
Kò lẹ́ni tó fún nọ́mbà ẹ̀ kó máa send message sí ẹni.
Mi ò rò pé mo fún anybody nọ́mbà mi recently now. 10,000.
Kò fẹ́ yàn kan nọ́mbà ẹ̀.
Mi ò fún yàn. Ìjọ kí lè fẹ́ fi káàdì ₦10,000 ṣe táwa lẹ́nu tá lẹ́ni?
Bóyá ẹni yẹn ti ṣe mistake ni o. Bóyá ẹlòmíì ló fẹ́ send nǹkan sí báyìí tó fi send ẹ̀ sọ́dọ̀ títí ẹ̀. Bóyá kò pe nọ́mbà yẹn padà.
Ó send ẹ̀ látòrí fóònù ni, kò fi nọ́mbà ẹ̀ sí i. Bí ìgbà tó bá send ẹ̀ látòrí àkáǹtì ẹ̀.
Ẹ kò jẹ bàbá jẹ̀bú nìyẹn. Lẹ́kọ̀ọ́kọ́ máa ń wá bẹ́ẹ̀, ìfà náà ń pè ó ti jẹ ìfà nínú.
Káàdì 10,000.
Ọlọ́run ṣọ́ ẹ̀.
Mi ò rò pé mo ra káàdì ₦500 rí. Ó sì kọ́ tèmi fẹ́ fi
Ọlọ́run ṣe mọ́ láwọn international court mi lẹ́yìn tẹ́lẹ̀. Ìjọba wa kọ́ ló gbogbo ẹ̀. Adúpẹ́ fọ́lọ́run. Àbí báwa ni?
10,000.
Name, ladies name, ladies name, ladies name. Bukky.
Ṣadé.
Ṣọlá.
Kẹ́mi.
Kàfáyá.
Ṣadé.
Lawrence.
Lawrence. Òjòrò ti dé o. Lawrence ti báwo nínú orúkọ obìnrin? Lawrence àbí Florence? Ẹ́ èmi ò fẹ́ o, mi ò fẹ́ gbogbo eléyìí o. Mo fẹ́ máa da gbogbo nǹkan fífi lẹ́jọ́. Lawrence kọ 1010 ṣògbà 10.
Ẹ pípé ní problem ṣá. Kí ni problem yín? Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní nǹkan míì tẹ́lẹ̀ forí yín rò ní? Instead kẹ́ mú aṣọ, kẹ́ mú tape, kẹ́ máa wọ aṣọ customer pọ̀ lẹ́lẹ̀, òṣìlẹ̀ ṣe, ẹ pé name of kìnìkan, name of kìnìkan, ẹ̀ka yẹn ní school ni. Kí ni problem yín gan-an?
Ta lélẹ́yìí, kí lélẹ́yìí náà? Wo ìwọ bíbí, ṣé mo pé mo máa ń sá fún ẹni ṣọ́ọ̀pù nítorí mi ò fẹ́ gémi àtẹ̀ká cross path rárá. Wo, jẹ́ kó rí pé o, jẹ́ kó rí pé o. Wo, tó bá fẹ́ ṣe seniority, mọ ibi tó máa ṣe sí o. Èmi ò gbádùn o, mi ò gbádùn o. Ṣé ò ń gbọ́ bẹ́ẹ̀? Mi ò gbádùn o. Kò jẹ́ kó rí ẹ pé kí ló fòṣì gan? Ọ kí ni mo ti sọ tó pọ̀ jù?
Hello, senior colleague, ó máa tẹ́. Ọlọ́run, sórí ajá ló máa padà jẹ ọyàn. Orí ẹ̀ tí ò pé yẹn á pè. Má wọrí, ọmọ tó fún ẹ láwọ̀dù. Àwọ̀dù 3 years. O ò ní làákàyè. Mo bá ń bí mo wà ṣọ́ọ̀pù máa fi ẹ́ lẹ́sìn.
Àtẹ̀jọ́ máa
Kò ń ṣèpè.
Bọ̀ ìkọ́ tí mi kàn sọ fún mi, ẹ jẹ́ ká
Kò ní ìkó gbọ̀n lẹ́nu. Sátífíkẹ́ẹ̀tì mi wọ́n máa fún mi báyìí, máa fi wọ̀n ẹ́, máa fi ẹ́ lẹ̀ bí mo mọ̀ dájú. 3 years. Ọ̀gá ṣẹ́.
Torí ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la wa. Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Wá kò lè wá síbẹ̀ yìí ká kò máa ṣe rádaràdà rádaràdà.
Títí kọjá àyà rẹ, ẹnu ẹ ti ń gbọ̀n.
Wo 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 wo, felele felele. Name of Ankara.
Name of Ankara.
Name of Ankara.
Name of Ankara, name of Ankara, name of Ankara, name of Ankara. Ee, oya.
Ó ní òjò.
Ẹ káàárọ̀.
Ẹ wá bí ìyá jáwé jura. Wọ́n ní àgbẹ̀ fún yín.
Ta ni?
Dàkíní jọ.
Ta ni bí tí wọ́n ṣe bí wọ́n àtẹ̀sígbà wàá tún wò.
Tún kí ni wò?
Báwo lè ṣe báyìí? Wá tiẹ̀ wò kó tó wà nínú ẹ̀. Ká tiẹ̀ já.
Aṣọ ìyá yìí. Skẹ́ẹ̀tì yẹn, skẹ́ẹ̀tì yẹn.
Senior pangolo, senior yẹ̀yẹ́, senior pangolo, senior yẹ̀yẹ́, senior pangolo, senior yẹ̀yẹ́. Senior pangolo, senior yẹ̀yẹ́,
Ẹlẹ́yà
senior pangolo. Owó, owó, ẹ, ẹ, owó, owó, ẹ, ẹ, hey, owó, owó, ah! Ẹlẹ́dàá mi mo dúpẹ́, ẹlẹ́dàá mi mo dúpẹ́, ẹlẹ́dàá mi mo dúpẹ́.
Àǹtí mi, ṣe gbowó lápò ni àbá àjọlẹ̀ wa?
Ẹ́.
Torí kẹ́ tó kúrò lé láàárọ̀ yìí, kẹ́ tó lọ sí ṣọ́ọ̀bù, ẹ lọ́jà ò yá torí àwẹ̀ tó wà ń ta ọjà ń slow, àwọn èèyàn wá jẹun. Ah, ṣe gbowó lápò ni, àǹtí mi?
Mi ì gbowó lápò, bẹ́ẹ̀ ni mo ò dé kájọ.
Ń bọ́ wà lẹ ti rówó.
Oníṣàrà ni Ọlọ́run, títóbi nìyẹn, ìwọ ló ń fún ẹni tí ò ní. Ah! Mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bẹ́ẹ̀ là ń bí ni. Ṣé bí lẹ́ẹ̀kan tó ń sọ pé èèyàn kan fún ẹ ní fóònù tí mo ṣe rí pé mi mọ̀ nǹkan tó ń sọ. Èmi ò máa mọ̀ọ́mọ̀ dáhùn màmí, mo mẹ́ni tó fún ẹ fóònù.
Àǹtí mi, ẹ̀yin mẹ́ni tó fún mi ní fóònù.
Bẹ́ẹ̀ ni mo mẹ́ni tó fún ẹ fóònù.
Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ire ni ìfẹ́ ń
Ẹ rà mí. Pẹ̀lẹ́ mà o.
Ẹ jọ̀ọ́ ká lè bèrè.
ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ni
Ike Olúwa ni mo béèrè mà.
Ìkẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí nílé.
Ẹ ṣú ọmọ.
Mi ò lè parọ́, à ń parọ́ ìdílé wa.
Ok ma.
Kò sí nílé, ó ti jáde.
Yes ma.
Ṣé kò sí? Kí ni kí n fi jíṣẹ́ fún un?
Ó wà mà o.
Kí ni ẹ?
Ó já mi lólè ni mà.
Irú ọ̀rọ̀ wo nìyẹn sà?
Ó já mi lólè mo mí ni mà.
Àbúrò tèmi já yín lólè, kò possible.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò mi ò ń jalè, kò ń parọ́, kò ń jalè, kò ń mú nǹkan yàn mọ́ títí ẹ̀, jẹ́jẹ́ ẹ̀ ló ń lọ. Irú olè wo nìyẹn? Kò ń jalè o, mo lè gbogbo nǹkan mo lè fi ṣe, kò ń jalè. Ẹ kí ló tiẹ̀ jù lọ́wọ́ yín gan?
Inú mi dùn pé ẹgbẹ̀rí ẹ̀jẹ̀. Bọ́ lórí nǹkan tó fi jà mí lólè, mo mọ̀ pé ẹ lè ẹ́fà gbẹ̀rí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kí ni nǹkan tó jí?
Ó jà mí lólè ọkàn. Ó já mi lólè pé kí n má lè farabalẹ̀. Ó já mi lólè pé mi ò kí ń think straight mọ́. Ó já mi lólè pé mo stress ara mi láti fẹ́ rí ní gbogbo ìgbà. Tí n bá sùn, òun ni mò ń rí. Bí mo rìn sí bí ọ̀rọ̀ ẹ̀ ni mò ń rò. Bí mo rìn sàn, kò sí nǹkan méjì tí mo lè ronú pa ẹ̀ mọ́ ju ọ̀rọ̀ ìkẹ́. Ohun tó kù kó ṣe fún mi ni kókó jí èmi fún ara mi gbé kó dẹ̀ gbé mi sọ́dọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, serious.
Ẹni tó bá gbọ́ nǹkan tẹ sọ́nsìn bí kò ní BP ni, ìwà ló jà yín lólè ọkàn, kò jẹ́ kẹ́ sùn, kò jẹ́ kẹ́ concentrate. Báwo ni ẹ ṣe wá jólè?
Mi ò ṣe.
Ẹ jọ̀ọ́ sà. Ṣé ẹ ti wá bá Ìkẹ́ sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí?
Mo kúkú ti bá sọ̀rọ̀, àmọ́ kò fún mi látẹ̀ńṣọ̀n tó dáa. Ó máa ń gbọ́rọ̀ mi, ẹ̀kan náà á kàn déédéé bínú lójijì.
Ẹ ó lè bínú lójijì torí ẹ̀yin náà rírù kẹ́yìn bó ṣe tó yẹn, ẹ mọ̀ bóyá ó wà nílé ọkọ, ẹ mọ̀ bóyá ó lẹ́ni tó ń tẹ̀lé, ẹ dẹ̀ lórí láyà, ẹ tún bọ̀ nílé, ẹ mọ̀ bóyá òun àtọkùnrin kan ló jọ ń gbé, ẹ bẹ̀rù ká fọyín lórí ni.
Kò sẹ́ni máa fọ́ mi lórí, èmi náà dẹ̀ ní fún ẹ̀ràn lórí. Èmi náà bí mo ṣe gùn tó ìkúkú ṣe pé bí àmì ò lé èèyàn kan náà bàbá sọ wípé ah ẹni báyìí ni mo ti rí rí àbí tá a ti jọ sọ̀rọ̀ rí. Àmọ́ bí tífẹ́ èèyàn bá wà náà èèyàn máa mọ̀. Mi ò kéré ju kí n má mọ̀ pé bí báyìí náà nífẹ̀ẹ́ mi wà lọ. Ẹ jọ̀ọ́ ẹ kàn bá mi bá sọ̀rọ̀ ní ẹ jọ̀ọ́. Kákan tí ẹ jọ jókòó sọ̀rọ̀. Please, ẹ jọ̀ọ́ mọ̀.
Kò sí wàhálà, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá mo gbọ́, ń bá dẹ̀ ní kò yé mi, mo ń díbọ̀ ni. Tó bá dé, màá jíṣẹ́ fún un.
Yes.
Tó bá lọ́rọ̀ náà yé òun irọ́ ni mo pa. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Ọlákànmí lorúkọ mi.
Ok.
Bọ̀tí a bá sọ fún pé ọ̀làs, ó máa ti yé ọ̀làs.
Ó dà, kò sí wàhálà, màá jíṣẹ́. Ẹ ṣé o, ẹ take care.
Kò sí èjì téèyàn wà láyé tí Ọlọ́run bá ti fún èèyàn ní àpọ́nlé lára, ó nìyẹn. Àpọ́nlé ara yín kò ní dìbàjẹ́.
Àmín,
Èyí tẹ̀ ń fún èèyàn náà ẹ̀ ní yé má fún èèyàn mọ́.
àmín,
Ẹ̀mí ìgbéraga ò ní wọnú yín o. Mo really appreciate yín gan ma.
àmín. Ẹ ṣé gan bàbá mi, ẹ ṣé.
Ẹ ṣe ẹ jọ̀ọ́ ṣe lè ní sùúrù fún mi fún bí àbọ̀ ìṣẹ́jú máa tó dé ẹ̀sìn. Mo kàn fẹ́ mú nǹkan nu mọ́tò ni.
Ó dà.
Ah, ok, ẹ ṣé gan. Ẹ ṣé ma.
Kò jẹ́ kóun sùn, kò jẹ́ kóun concentrate, kò jẹ́ kóun ní ìgbọ́rú èrè.
Kò ní dákẹ́, abalẹ̀ ọkùnrin ni ọ́.
Ọ̀rọ̀ òfẹ́ bí wàá ẹ̀kì ni wọ́n.
Dákẹ́ àfi tó bá débi tó ń lọ ọ̀rọ̀ ìfẹ́.
Ẹ má bínú mà. Inú mi dùn fún àpọ́nlé tí ẹ fún mi. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gba ilé kí ẹ kàn bá mi fi ra káàdì mà. Torí pé mo rí lè dílé yín gan sínú oòrùn. Yes ma.
Kí ló dé? Adúró ilé fún káàdì.
Ah, nǹkan tó bá ká ìfẹ́ rà ń gbà ẹ, ẹ má bínú.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú ò ní tì yín o.
Ẹ bá mi sọ fún pé ọ̀la àsìmọ̀ tó bá dé.
Màá jíṣẹ́ fún àwọn mi lè purọ́, kò sí nílé, kò sí nílé.
Ẹ ṣọ́ pé kò sínú ilé. Ok ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes. Ẹ ṣé ma. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o,
Láyé mi
Ẹ ṣé ma.
ọwọ́ yá máa ròkè o.
ọ́, bí o sí ẹ láyé mi, òfò láyé mi ọ́.
Àmì mà. Àmì mà.
Ó ṣe rí nù. Eré ni mo pè é, àbí bó ṣe lọ sínú mọ́tò ẹ̀ tó dẹ̀ kó owó yìí fún mi. N bá ní ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kí n fi adúrú owó yìí ṣe? Ẹ ló ní kí n fi ra káàdì inú ẹ̀, èyí tó bá dẹ̀ kù kí n fi ṣe nǹkan tó bá wù mí nínú ọlá ńlá mi. Mo ní mo kú o.
Mi ò rí irú ẹ̀ rí, mi ò tarí torí mi ò kí ń jẹ, àmọ́ eléyìí mo jẹ.
Àǹtí mi, kí ni nǹkan tẹ̀ ń sọ tí ó dùn lẹ́nu yìí? Ẹ fẹ́ tà mí torí owó.
Tẹ̀yìn torí owó bíi ti báwo? Àmọ́ tọ́mọ bá da ẹ jẹ́ ká wí, alálùbáríkà ọmọ lọmọ yẹn, ọmọ tíyàn fi ń yangàn ni.
Alálùbáríkà ọmọ ni.
Bẹ́ẹ̀ ni.
Toró kówó fún yín, àǹtí mi, ó wá ti di alálùbáríkà lójú yín. Ah, Olúwa mo mà dúpẹ́ o. Pé má jẹ́ kí ebi ikú pa mí débi tí mo ti máa tọrọ owó lọ́wọ́ yìí. Torí tí ẹ bá fi lè fún mi lára owó tẹ kó sílẹ̀ yìí, á jẹ́ pé mo ti tara mi lọ́pọ̀ ni.
Kò le tó bẹ́ẹ̀ yẹn. Ilé ayé ò máa le tó báyìí. Ó ti lè mú dání ìlú gègègègè, kò le tó bẹ́ẹ̀ yẹn.
Àǹtí mi ò le jù bẹ́ẹ̀ lọ.
Gbà, má bínú, àmọ́ èmi ti gbélé yìí náà. Dẹ́ngẹ̀. Fún ọ̀nà mi rú ẹ̀rí, gbogbo mo ti fẹ́ rí. Ẹ́ ìyá lè ràn mí gan-an rú ẹ̀rí.
Wọ́n ní kó wá jẹ sàárà, ó lọ́jọ́ wọnú. Ẹ ṣé tepo tó ní kó mú wá ni àbí tiyọ̀ tó ní ó mú wá? Ọ̀rẹ́ ò yé mi o. Èwo ni tiẹ̀ pé kó máa wẹ́ni tó mú fóònù wá fún ẹ? Ṣé bí kò ti mú fóònù kí wọ́n máa lò lọ́ntì ẹ ni?
Babe, wò ó filẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, ó dàbí ni pé ó mọ nǹkan tí ojú àwọn babes máa ń rí nígboro kan tó rí irú fóònù yìí. Ó mọ ni tó bá mọ̀, àánú àwọn èèyàn máa ń ṣe ẹ́. Wọ́n kẹ́ni mi tó rí irú fóònù yìí, ìdí ẹ̀ báyìí ó máa gbóná bí iléeṣẹ́ búrẹ́dì ni. Ó wá rí ọ̀fà tó tó yìí, wá fi falẹ̀.
Wo ọ̀rẹ́ mi, má tiẹ̀ bí ń jẹ́ kí n gbà lẹ́nu ẹ̀ ká tiẹ̀ fọ̀rọ̀ tó ẹ ká fi ṣe example. Ẹ gbogbo àti ìwọ náà tó máa ra fóònù ọwọ́ ẹ̀, ó mọ nǹkan tó sọ fún mi pé ojú ẹ̀ rí ni torí wọ́n ń gún ẹ báyìí tẹ̀yìn tíwájú lọ́ fi ń gún ẹ. Ọmọ pọ́ṣù kan ló sọ fún mi pé ìdí ẹ̀ lóko tó jiná. Ẹ ó wá sọ pé kinní kan ìjẹ kinní kan, wọ́n jẹ́ làmọ́lẹ̀ kó mọ bó ṣe ń lọ kó lè mọ̀ pé nǹkan ńlá ni arákùnrin yẹn ṣe fún.
Bọ̀ mo rò pé mo sọ̀rọ̀ fún ẹ ní obìnrin sóbìnrin ni. Kí ló wá dé tó fi jẹ́ pé ó wá sọ̀rọ̀ ní kí ló dé tí mo fàṣírí wọn ẹ̀ kó dànà.
Kí ló dé tó wá ń tèkẹ̀ pàṣínà? Ṣe bọ́ọ̀rẹ̀ wa náà lélẹ̀, obìnrin náà dẹ̀ kò ṣáà ń ṣọkùnrin, kò sí big deal ńbẹ̀, kò sí nǹkan tó wà ń bẹ̀ náà.
Ṣe fẹ́ gbọ́? Ṣe rí ẹni tí nǹkan tó ní tí ò bá tẹ́ lọ́rùn, òun ló máa máa wá nǹkan káàkiri. Ṣe rí bí mo ṣe wà yìí, ẹ jẹ́ n rọra máa gbégbé sí ayé mi bẹ́ẹ̀. Mo mọ̀ pé tó bá di ọjọ́ kan ó máa dà. Mi ò kánjú rárá, sómi nídìí anything lọ́wọ́ anybody. Iṣẹ́ mo wá kọ́ ń bí ẹjọ́, mi ì fẹ́ jọ́ o, mi ì fẹ́ jọ́ pé mo ń wò yín látẹ̀kọ́, mi ì fẹ́ jọ́ o.
Wà ókè.
Up NEPA o.
Báwo ló ṣe ń ṣe yín? Ṣé wọ́n mú lọ tẹ́lẹ̀ ni?
NEPA gangan lójókòó yìí. Wo wáyà supply ẹ̀ wà ń ta o. Tọ́ fún ẹ fóònù, wọ́n wà ń ta, wọ́n gba AC sára kó tètè. Dídé kó wá lọ rí wọn o.
Lóòótọ́ lórí sọ.
Ẹni yẹn wà ta.
Yes ma.
Èní ìlú máa mọ orí èèyàn tí mo jẹ́. Èní ìlú máa mọ̀ pé mi ò lè kó lójú. Ṣebí nǹkan tó mú wa rè.
Take it easy o. Take it easy o.
Ọ̀rẹ́, jálọ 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 nǹkan tó fẹ́ ṣe náà. Jálọ wo nǹkan tó fẹ́ ṣe náà.
Ṣẹ̀ṣọ́ afẹ́fẹ́ mi nìkan lẹ̀ ní.
Kí ni ta lélẹ̀? Ẹ gbà mí lọ́wọ́, ẹ gbà mí lọ́wọ́ senior pangolo.
Ètò ẹ̀wọ̀ wèrè tí mo sọ̀rọ̀ fún, tí mo pè ní ọ̀rẹ́, tí mo sọ̀rọ̀ mi fún, tó wá tú mi síta báyìí. Ah! Kò máa sọ̀rọ̀ ẹ o.
Ẹ kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Wá ná.
Farabalẹ̀ ìkẹ́ ẹ̀.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Kí ló ń wá mi káàkiri fún? Ẹ́ òun wá ẹni tó fẹ́ fi ṣògùn owó. Jọ ń torí Ọlọ́run, tí owó bá yún ẹ lọ́wọ́, wá dé lọ dà sọ́sà àbí kó lọ dà sókun, àbí kó lọ kún fóun tó jẹ́ pé òun gógó ló yẹ kó fi ṣògùn owó. Kí ló ń wá mi káàkiri fún? Ní ilé ayé ẹ̀, níjọ́ tí o bá tún rí mi tó bá tún dá mi dúró, àbò rọ́ọ̀mù olùṣẹ́ aláyé bàjẹ́ tó jẹ́ pé àwọn gangan ló yẹ kó lọ fi ṣògùn owó, tí ò ń ṣe ibi tó jẹ́ pé mi ò mú ẹrí tó wá mi káàkiri tó fẹ́ fi ṣògùn owó. Tí o bá tún rán wọn sí mi àbí kó rí mi kó pè mí, máa fọ́ nǹkan mọ́ ẹ lórí.
Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ la fi dáyé, ìfẹ́ lọ́lọ́run ní sẹ́niyàn ló fi dá ènìyàn sáyé.
Last one ni mo fún ẹ yẹn. Ológun owó ẹ jẹ́ ẹ má bínú sọ.
Ìfẹ́ lọ́lọ́run ní sẹ́niyàn ló fi dá kọ́ àtàǹbò.
Ẹ má worry, ẹ ṣé gan. Thank you. Ẹ ṣé.
Kájọ máa gbé pọ̀ ní ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí ló sọlé ayé ró.
Ẹ má bínú, ẹ má bínú.
Àti pé bàbá rẹ̀ níta nífẹ̀ẹ́ dénú. Mo bá ń lé ní tọ́nà ní ọ̀rọ̀ náà dàbí ewúrẹ́ tí wọ́n
Ẹ bá ti má lọ bá a, ẹ bá ti má lọ bá a.
Bó ṣe mọ́ mi lára ló fà á tí mo fi lọ bá a.
lé tó tún padà wá o.
Mo nífẹ̀ẹ́ kí Olúwa gan ni gan.
Ọ̀rọ̀ ìfẹ́.
Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní máa sáré tẹ̀lé káàkiri. Ẹ́n?
Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Kẹ́ ẹ fi lé pọtí, kẹ́ ẹ fọ̀nà roka, ìkẹ́ Olúwa ò ní dá yín lóhùn o. Kẹ́ ẹ ra mọ́tò, kẹ́ ẹ ra fóònù, kẹ́ ẹ ra nǹkan tó ju bẹ́ẹ̀ lọ, kò ní dáhùn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ajá ìkẹ́ Olúwa ò dédé gbò, ó nídìí.
Ó ṣe wájú, ó ṣe ẹ̀yìn o. Tó bá rí ìyàwó mi, wàá fọ́, wàá fọ́, wàá fọ́ pa o.
Ọkọ ya àbí mo ti fọ́.
Ìyá!
Mi ò lè wait láti mu gàrí àtomi tútù tí mo bá délé àtọ́pà.
Ó ti lọ.
Ebi ń pa èmi náà.
Má dá mi lọ́jà rẹ̀.
Ẹ̀yin ọmọ school wa.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ra yín gbá? Kí ló dé?
Ah, Bọ̀dá Jíbọ́lá ṣe wà òkè.
Hello baby, èmi fine.
Bíbí ṣe máa ń ṣe bí ara máa ṣùgbọ́n tí ẹ máa ń pọ̀, kí ni problem ẹ̀ gbọ́?
Ìdè ní sùúrù náà.
No, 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 no. Kí ló ṣe ẹ́? Ṣe bó ló lórí lẹ́gbẹ̀ẹ́ èmi ọba mo dẹ̀ dúró yìí? Fàpọ́nlé ọba fọ́ba náà. Ó mọ̀ pé àwọn tó bá mọ ẹni sí àmujù náà máa ń ṣẹ̀ sí. Ẹni tí ò bá dẹ̀ mú bẹ́rẹ̀ àmujù ò lè yarọ. Ẹ ó ti yẹ farabalẹ̀, òun ò dáyàn mọ̀ ni. Ẹni tí ò bá dẹ̀ ra wa kò ṣe kí ni, kò rí nǹkan kan, ó ti yẹ ẹ bẹ́ẹ̀ yẹn filẹ̀.
Kò lóyún ọ̀rá.
Ah ah, Bọ̀dá Jíbọ́lá.
Ìfẹ́ mi.
Ẹ dẹ̀ fọ̀rẹ́ mi lẹ̀ náà, kò ń ṣe gbogbo èèyàn ló lè gbà tí yín. Ẹ ní sùúrù náà wà á, kí ló máa ṣe ẹ náà? Ah, ní sùúrù, má
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ayé
bínú, má bínú.
wojú mi bébì, òun ń sìn kò ṣe nọ́mà. Ó sọ pé òun ò dá wa mọ̀, ó di ojú ayé, ó gbójú fáyé, ó ṣe kí ni àwa dẹ̀ lélẹ́yìí tó bá ní ìdàwà náà lọ́jọ́ ọ̀la. A máa gbójú fún, a máa sọ pé kí ni àdámọ̀, ó ti yẹ ẹ.
Yóò pẹ́ ẹ lọ.
Ó lè lóò mọ̀ wá lé ní o, àwa náà máa gbójú fún ẹ lọ́la o. Èèyàn ọ̀nà rẹ́bù làwa o, Ọlọ́run tẹ́ bá bú wa léèbú, àmú kò dùn wá, rẹ̀ ń ṣe lórí ibu, ó ti yẹ ẹ bẹ́yẹn, bébì jẹ́ rí ẹ.
Ẹ má bínú náà, ẹ dẹ̀ jọ̀ọ́.
Ìfẹ́ mi,
Bọ̀dá Jíbọ́lá, owó tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
mo gbóhùn ọmọ gidi, wo kò dé wá máa wò ó, mi mọ̀ pé máa rí ẹ lẹ́nu, but má worry, má worry, ó máa rí gbálẹ̀.
Ah, ẹ ṣé.
Wọ́n wá dá mílíọ̀nù ní gbogbo òṣì tó fi wá ṣe nínú òrùn náà.
Ah, a dúpẹ́ sà.
Ìyẹn máa ń ṣe bí oníṣínṣìn ní ìlú.
Àánú má máa búyàwó.
Ẹ̀bùn tẹ́lẹ̀ gbà kò lè gbárù ẹ̀.
Ah, fáwọn ọ̀rẹ́ mi lẹ̀.
Kò jẹ́ ká lọ jàre alátẹnujẹ òṣìṣẹ́ kan tó ti tẹ̀.
Bébì,
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣáàjà máa lọ.
ẹ má pa bébì,
Àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀
Já máa lọ.
báwo ni màá sọ I love you yẹn náà?
ṣe mí, ṣó ti gbá?
Báwo làwọn olóyìnbó ṣe máa sọ?
Alátẹnujẹ.
Ẹ̀wẹ̀ I love.
Mo nífẹ̀ẹ́. Bàbá gbọ́ Ìbò, àgbọ́ Yorùbá, à ń ṣọmọ ta o.
Àlàyé ṣe rántí pé ìfẹ́ ń ṣe èrè o.
Ẹ jẹ́ kí.
Báwo ló ṣe fẹ́ ṣe?
Hey,
Táǹtí òfin ní mọ̀ pé o ti lóyún.
ó dẹ̀ rọra máa sọ̀rọ̀ ẹ́. Ṣo fẹ́ káǹtí mi gbọ́ ni?
Lẹ́nu òṣì ẹ̀ tán, kó rọra máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Ó ti lóyún. Ah! Wá gbọ́ o, tó bá jẹ́ kọ́tà lẹni tó fún ẹ lóyún gbé, ibẹ̀ lẹ́jọ́ máa kó lọ, tẹ́ máa lọ máa gbé. Ìwọ onírànù. Ó ṣe fi sọ̀rọ̀ ẹ̀ ṣàríkọ́gbọ́n, ó nírìnkùnrin lẹ́sẹ̀. Wo, àbọ̀ wa bá tiẹ̀ ni, wàá bá mi nínú ilé.
Ìkẹ́ Olúwa ṣorí ìsìn ẹ̀. Ó ti dá nǹkan tó fẹ́ dálẹ̀ tán. Ṣó ti rí? Kí ló gain? Orí ẹ̀ tí ò pé yẹn ó máa pé.
Mo yọ̀, má bínú, mi ò mọ̀ pé sísá ẹ wà nínú ilé, mi ò mọ̀, mo yọ̀ sóore.
Orí ẹ̀ ò pé. Àǹtí mi.
Mo ṣàn ṣe pé mo pariwo, mi ò mọ̀ pé sísá ẹ wà nínú ilé náà, ṣé fọ́ọ̀tì mi wà ní? Mo yọ̀.
So next time you sell on credit, I will get it from the salon. Eh? Thank you. So, ẹni tí mo ní máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀. Ó ní òun ò sí ilé, máa dé ní weekend. So tó bá ti dé, ó lóun á fún mi lábọ̀ kan tó bá sọ ń bẹ̀.
Okay.
So ká máa fọkàn sọ́dọ̀ Ọlọ́run pé èsì ayọ̀ ní ká gbọ́ láti bẹ̀.
Àmì o, àmì ẹ ṣé àǹtí mi. Ah, àǹtí mi, mo yọ̀ sóore ló máa ń pè mí yìí.
Ayé pé náà sì yọ sí ẹ̀mí.
Ah, mo ń bọ̀ nà. Hello, mo yọ̀. Kí ló ṣe ẹ́? Ok, mo ń bọ̀, mo ń bọ̀ sí, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Àǹtí mi, mo yọ̀ bó ṣe pè mí sí ó sọ pé ara àwọn ò yá pé kí n máa bọ̀.
Ṣé torí nǹkan tó ṣe pè é nìyẹn? Wọn náà wàá tún máa sáré máa lọ ń sìn. Ẹ̀rọ tá à ń sọ, ó jẹ́ parí ẹ̀.
Ewu àǹtí mi jẹ́ kí n lẹ́mọ̀, iye ọmọ ọkọ tó ṣe báyìí tó fi pè mí urgently, ẹjọ́ jẹ́ kí n sáré lọ.
Mo ti gbọ́ tiẹ̀. Ọlọ́run.
Ò lè dìde mọ́lẹ̀ pé ó sì tó wà very very serious ni.
Má bínú ọ̀rẹ́ mi, mo miss ẹ ni.
Tí wàá dáyà já mi.
Má bínú.
Èmi náà miss ẹ, but.
But bí ti báwo? Wo ọ̀rọ̀ wà tájọ máa sọ, bọ̀ jẹ́ kíkọ́ bá gẹ̀ẹ́tì oúnjẹ náà, kí ló máa jẹ, kí ló máa mu?
Mo má worry nípa nǹkan tí mo máa jẹ, jẹ́ ká sọ nǹkan tó sọ pé ó wà nílẹ̀.
O ò ṣe ní jẹ́ nǹkan kan. First time tó máa wá sílé mi ò ní jẹ anything. Wo má worry, jẹ́ kí n bá get drinks.
Mo yọ má dààmú ara ẹ̀jẹ̀ ìwà tó máa káàkiri gbogbo.
Mo ń bọ̀. Jẹ́ kí n dààmú ara mi.
Okay.
Hello.
Daddy Kọ́lá. Ẹ káàsán, fine.
Báwo ni? Ṣé wà okay?
Mo wà okay.
Ojú ẹ ló ń dọ̀ yìí. Ọ̀rẹ́, ìtọ̀ burúkú ò ní gbọ́n ẹ. Ìgbé ayé ò ní mú ẹ. Ò ní ṣíṣe o. Ọmọ tó ṣẹlẹ̀, mo fẹ́ dé toilet. Mo fẹ́ yí sára mi. Ṣùgbọ́n ó ṣáà ti yé ẹ. Kí ló kọ? Sure. Àwọn onídìí.
No, mi ò ní nǹkan ṣe.
Kí ló sọ? Kí ló nà ó?
Kí ló ṣẹlẹ̀ wọ́n ìtẹ̀jì lọ́wọ́ sí yìí? Kí ló dé?
Kí wọ́n lọ́rẹ́ ẹ̀ bá lọ ra. Ṣé wọ́n mọ̀ pé ajá tó bá wọlé tẹkùn kò ní fara rẹ̀ lọ? Gbogbo ṣíṣe wọ̀wọ̀ pàlà ṣíṣe tó ń ṣe látọjọ́ yìí, ó ti tó àsìkò fáwa láti ṣe ẹ lójú. Ojú mi.
Láti ìgbà yẹn ló ti lọ́kọ̀ fún gbogbo èèyàn. Kò sí nǹkan tí mi ti ṣe tán. Kò gbà láti lose up.
Àwọn ọ̀rẹ́ kan burú ṣá, àwọn ọ̀rẹ́ kan burú ṣá. Ó ṣe máa ṣàdúró nǹkan báyìí. Ojú gbogbo ẹ̀ lọ, Ọlọ́run ní jẹ́ ká rí bímọ.
Àmín.
Sísá ńgbà tí ẹ mọ̀ pé kò séèyàn kankan ní láìfẹ́ kẹ́ Olúwa. Ẹ bá mi bá sọ̀rọ̀, èmi láìkẹ́ ni. Eléyìí ò dá yọ̀nà, eléyìí ò dá yọ̀nà, ìgbà wo la fẹ́ mọ ètò dá? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, tèmi náà bá kẹnu bọ̀rọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ayé mi. A ní kúrò ń bí o.
Ẹ tí ẹ ń ṣèyàn bẹ́ẹ̀.
Ṣé ẹ padà sílé ni mà?
Náà mi ò padà sílé.
Ó lẹ́ lọ.
Ṣọ́ọ̀bù mi lọ.
Ṣé ìfẹ́ mú nǹkan lé ni?
No.
Ẹ jẹ́ kí n kúkú gbé yín dé ṣọ́ọ̀bù báyìí. Ẹ jẹ́ kí n ṣe gan. Ṣe máa mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé o.
Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi, kò ní dákẹ́, àmàlẹ́ kiri ni o. Kò ní sinmi, kò ní dákẹ́, àfi tó bá débi tó ń lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ ò lágbára. Ìfẹ́ òótọ́ ṣì ń bẹ ọ tí kì í dalẹ̀. Ìfẹ́ ojú mi wo kò dì mí mú, wá rí pé tiẹ̀ ni mo ń ṣe. Ojú mi wo kò fà mí mọ́ra o. Ìwọ láyé mi yọ, máa jẹ́ ń sunkún. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Báwo bá kéré àgbẹ̀ ní Ò dàgbà àgbẹ̀ ni àwọn ọlọ́mọdé àwọn làgbà ọ̀rọ̀ ìfẹ́ níbẹ̀rẹ̀ ayé akọ́kọ́ fẹ́ kóró àmọ́ tó bá dé àmì ọ̀ àwa máa dùn mọ́ ni ó máa wù mí ó wù mí ó kò rí báyìí gbẹ̀yìn ó máa wù mí ó wù mí ó kó dùn dálẹ́ ó máa wù mí ó wù mí ó ká má má ní ìṣòro ìfẹ́ dùn ẹ̀bùn ni ẹ̀bùn ni ó ìfẹ́ dùn. Ọkùnrin obìnrin ya pé wá sáyé ọkùnrin obìnrin ya pé wá sáyé láìsàn obìnrin kò lè sọ ọkùnrin láìsàn ọkùnrin kò lè sọ obìnrin ìfẹ́ o ìfẹ́ o ìfẹ́ ìfẹ́ o ìfẹ́ o ìfẹ́ ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ni o. Èyí máa dùn mí púpọ̀ gan-an.
Ìkẹ́ Olúwa Àjíkẹ́ mi.
A ti rí yín ní wàhálà tí bá yín gba plate number sí.
Mo máa dúpẹ́ o. Ṣé mo máa jó ní mọ́tò láyé mi? Àjíkẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ bá gba nọ́mbà sí bẹ́ẹ̀.
Ẹ̀mí yẹn á lò lágbára lọ. Why not? Ẹni tọ́dọ̀ náà.
Ẹ bá mi dúpẹ́ o. Mo di onímọ́tò láyé o. Ìkẹ́, ọlọ́run mi tó tiẹ̀. Ojú ò ní tiẹ̀, ò ní ṣìṣe, ò ní tẹ, ò ní ṣílẹ̀ tẹ̀. Àwọn ẹ̀kí ṣe pé wọ́n máa gbàdúrà ló máa ṣe pé. O ṣeun. Iṣu máa jìnnà fún wọn náà jẹ. Níṣojú ẹ̀mí mi báyìí, máa bẹ́ẹ̀ gbọ́mọkùnrin báyìí, máa gbóbìnrin báyìí, máa gbègbèjì báyìí. Alẹ́ ìdúpẹ́ bá mi dúpẹ́ bọ́lá mọ́tò. Yá lọ nílé, yá lọ sóúnjẹ fún ẹ.
Ọ̀rẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúrótì. Irú rere báyìí la máa máa bára wa ṣe lágbára Ọlọ́run. Ẹ̀yin lẹ kú àdúrótì mi, ó jẹ́ máa dúpẹ́. Ah, bọ̀kọ̀ yìí ó rẹ̀ mí. Ok, ṣé ọ́nímù? Ọ̀túnla là ń lọ fún ọ́nímù wa. Ìyá ọkọ mi náà wà níbẹ̀. All right, darling. Kó bá mi kí àwọn ọ̀rẹ́ wa tó kù. Omi kan lórí bẹ́ẹ̀ omi ti dá. All right, darling. Bye. Baby.
Hi there.
What are you doing now?
Wọ́n kò ní láti send gbogbo àwọn kìnìún ká tó lọ fún ọ́nímù wa. Bàbá lọ́dọ̀ wọn máa stop mi kan seriously. So mo yẹ fẹ́ sáré ṣe.
Mo fẹ́ ṣeré jà àwọn bá mi ṣeré.
Òun náà ni mo ń try láti sọ jẹ́ kí sáré send àwọn nǹkan tí mo fẹ́ send sáwọn mail yẹn. Jọ.
Like how many minutes?
Kàn fún mi ní bóyá bíi 5 minutes.
Oh, no, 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 I want to play with you.
5 minutes ti pẹ́ jù.
Irú èyí máa wù mí o, irú èyí máa dára, irú èyí máa sunwọ̀n kó máa rí báyìí lọ.
Ti pẹ́ jù.
Kó má ṣe wá kóró ní kó má rí báyìí lọ.
Pretty baby.
Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí o, ó ń jí àtakọ àtàbò lójú oorun ó ń jí wa sáyé ni o ká lè mọ̀ pé à ń gbáyé.
Oh, Jésù yè kò tún sí ohun kan tí ó gbé mi dè mọ́ bàbá yìí títí láé. Jésù yè kò tún sí ohun kan tí ó gbé mi dè mọ́.
Ọlá,
Sweetheart.
kí ló tún wá kitchen? Ìwọ ló dáná láàárọ̀. O tún ti wọ kitchen wá sí, o tún ti fẹ́ máa dáná. Why?
Kí ló bá dínú ẹ̀?
Ó ń gbáṣẹ́ mi ṣe leléyìí.
Tó bá jẹ́ pé mi ni mo ṣe breakfast, mo lè tún fẹ́ ṣe lunch nsìn, kí ló bá dínú ẹ̀?
Oh.
Wípé o jẹ́ obìnrin nínú ilé, ìyẹn ò mí kó gbọ́dọ̀ jẹ́wọ́ náà ló máa dáná. Iṣẹ́ ilé la pé oúnjẹ táwa méjèèjì máa jẹ ni. And thank God pé mo mú oúnjẹ sè, you know I'm a good cook. So.
Jẹ́ kí n bọ́ dànù, jẹ́ kí n dáná.
No, ní sùúrù, in as much tó jẹ́ pé tí n bá ṣe oúnjẹ kò kì í jóná, kò dẹ̀ kì í bàjẹ́, so kò sí nǹkan tó dùn lọ́wọ́.
Ọlá.
So baby, mi ò lè stop, but àlọ́ jókòó lọ sí tí bá sóúnjẹ tó máa pè
No, jẹ́ ká jọ sí oúnjẹ yìí.
No, máa wọ̀ lọ sílẹ̀. Jẹ́ kí n ṣe tán ra ẹ̀. Jẹ́ kí n sọ oúnjẹ ẹ̀ sọ. Tí bá ṣe tán máa pè é.
Ẹ jẹ́ kí n dúró tì ẹ́.
Má dúró tì mí, má jẹ́ kí n stress ẹ náà. Okay, have your seat. Sit down. Ṣé kí n lọ bẹ mú fóònù ẹ wá? Kí n bẹ bọ́ kẹ̀kẹ́ kí n bẹ gẹ́ fóònù ẹ. So by the time tí màá máa fi padà dé, oúnjẹ á ti ready. Ọ, ibo lọ fi sí? Bedroom, okay. Jésù yẹ kò tún sí ohun kan.
Àǹtí, ẹ ṣe ra ilé náà fún nǹkan táwọn boys ń sìn.
Mi ò really like eléyìí, but àwọn nǹkan tí mo ti rà ó ti wà okay for now. Màá gbé nǹkan kan fúnra rẹ̀ wá, á lè wà ní kitchen kan fúnra rẹ̀.
Okay.
Eléyìí just a surprise.
Okay. Ẹ bá gbé wọn wá o, kọ́kọ́ wá patronize wa o.
Ẹ má worry, ẹ má worry.
Ẹ ṣe mà. Okay.
You have a lovely place.
Ẹ jẹ́ kí sáré bá yín rẹ́kọ̀dì àwọn kan náà. Ṣé cash lẹ fẹ́ fún wa ní àbí POS?
Àmì ò mú ATM mi dání o, máa transfer ni. Ṣé máa ń gba transfer?
Bẹ́ẹ̀ni, yes ma. Okay.
Ẹ fún mi lákàá nọ́mbà yẹn.
Okay. 011 96 100 54 GTB.
Okay. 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 Ó ti lọ. Wọ́n ti debit, ó yẹ check.
Oh, okay. Hey, manager.
Yes o.
Manager, okay.
Mo ti rí alert. Ṣé ẹ̀yin lẹ́ni ventures?
Ó ti rẹ̀.
Bẹ́ẹ̀ni.
All right, mo ti rà ní. Ẹ ṣé gan.
Okay ma. Ẹ ṣé gan ma o.
Thanks for coming.
Ẹ ṣé ma.
Ẹ ṣé gan. All right.
Hey, manager.
Yes.
Kí ló dé madam ẹ̀ tí wá síbi iṣẹ́ lónìí?
Oh, ó fi ti madam lẹ̀, ṣé orí ọkọ wọn ó lè má fi jẹ́ kó wá fi iṣẹ́ lẹ́nu. Ọmọ pọ́pọ́ wọn láìkí wọn gan.
Nǹkan o, irú ọkọ báyìí lèmi náà tọrọ o. Àkọ́kọ́ mi náà máa tọ́jú mi báyìí.
Ara ọ̀rọ̀ tèmi náà ń bá ẹ sọ nìyẹn. Ṣé o mọ̀ pé bí ọkọ àǹtí ṣe láìkí àǹtí tó ń tọ́jú ẹ̀, èmi fúnra mi náà rẹ́dí láti máa tọ́jú ẹ̀. Bó ṣe tóbi yìí, ó máa tó tóbi jù bẹ́ẹ̀ lọ tó bá gbà fún mi.
Ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ tí jẹun kánú ilẹ̀ fẹ́ tọ́jú mi? Ẹ ṣé rí bí madam ṣe ń ṣe ni anytime tó bá wọn ló máa wá síbi iṣẹ́.
Ìwọ má wọrí, bóyá tó bá dé owó yẹn máa wá gapa, ìwọ wá máa kọ̀ǹtró owó, máa ṣe bó ṣe wù ú.
Ẹ jẹ́ kówó yẹn dé náà, ẹ jẹ́ kó dé náà.
Ìyá afẹ́ra wa náà má wọrí.
Irọ́ irọ́, ẹ jẹ́ kówó yẹn dé.
Ó mọ̀ pé bóyá tó owó yẹn bá dé ni ìwọ máa wá máa gbádùn, ìwọ ló máa kọ̀ǹtró owó. Ẹ
Owó ní pẹ̀lẹ́ o.
ẹ káàbọ̀ mà.
Ẹ ká sí.
Báwo ni iṣẹ́ ta?
Bẹ́ẹ̀ ni mà.
Àdúpẹ́ mà, bọ̀ àti òrèlé ìta.
Àdúpẹ́ mà, àti ìta. Èwo ní kí n dìmú nu méjèèjì? Ṣé bí mo rí wúmà kan tó ń bọ́ sísàlẹ̀ tó dẹ̀ jáde láti ibi?
Sorry, èèyàn kan tó ti wà lẹ́nu náà ni.
Bẹ́ẹ̀ ni mà.
Èèyàn kan tó ṣì wọ́n. Ìwọ, wá bá mi wá.
Okay ma.
Baby. Hello, baby. Ike. Sweetheart.
Inú mi.
Hello, dear.
Ah! Yeah. Ah! Ọlá.
Kí ló ṣe?
Ọlá.
Kí ló ṣe? Inú báwo?
Inú mi látẹ̀rọ.
Inú. Ká ló ọ̀ sọ̀rọ̀ dé. Rọra bá mi, rọra bá mi dìde, rọra bá mi dìde. Rọra dìde. No, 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 rọra dìde, rọra dìde, rọra dìde.
Yeah! Ah!
Pè mí náà, ó pè mí.
Yeah!
Pẹ̀lẹ́.
Ọlá ojú mi.
Díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Àbí kí ni ṣé kí sáré fún ẹ ní kọ̀ọ̀kan kò tiẹ̀ múná? No, no, kò tiẹ̀. Sorry, sorry.
Sorry, baby, sorry, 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 sorry. Dr. Richard, hospital. Oh, very good. Ẹ jọ èmi àti àwọn mi bọ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n nínú rùn gan ni seriously ẹ̀.
Ọkùnrin obìnrin la pé wá sáyé.
Okay.
Ọkùnrin obìnrin la pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin. Láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan.
Ẹ Miss Ọlá, ẹ fi ọkàn yín balẹ̀. Malaria lásán ló ń ṣe ìyàwó yín.
Malaria ló ṣe.
Bẹ́ẹ̀ ni, ó kàn jẹ́ wípé ìyàwó yín ti ní oyún.
Yes. Congratulations. Ṣẹlẹ̀ tún sọ sá.
Mo ní ìyàwó yín ti ní oyún ọ̀sẹ̀ 3.
No, ó ti mọ̀ tẹ́lẹ̀ àbí? No, ó ti mọ̀ tẹ́lẹ̀, ó pìtẹ́ fún mi àbí? Thank you so much. Ó ti ní oyún. Ọmọ kan tí màá ṣe ń sìn. Ah! Gbogbo orí mi dẹ̀ ń dàrú ṣá, gbogbo nǹkan kan wá sórí mi. Bébí òun lóyún fún mi. Mọ́tò òun fẹ́ sí. Mo fẹ́ ra mọ́tò mi kan, fẹ́ ra mọ́tò mi. Benz ló fẹ́. Oh, Benz ló fẹ́. No problem. No problem. Doctor! Ẹ má rí, doctor, ẹ má kọ́ ṣẹlẹ̀, ẹ má kọ́ ṣẹlẹ̀, ẹ má bínú, doctor. Ẹ wait, ẹ lè mọ, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ kàn send account number yìí sí mi ẹjọ́.
Ẹ kú oríire.
Ẹ send ẹ sí. Yes.
Báwo bá kéré àgbẹ̀ ní, a ò dàgbà àgbẹ̀ ní, àwọn lọ́mọdé a ò lágbà. Ọ̀rọ̀ ìfẹ́ níbẹ̀rẹ̀ ayé akọ́kọ́ fẹ́ kúrò, àmọ́ tó bá ní àmì ọ̀ àwa máa dùn mọ́ ni. Ó máa wù mí, ó wù mí ọ̀ kò rí báyìí gbẹ̀yìn. Ó máa wù mí, ó wù mí ò kó dùn dálẹ́. Ó máa wù mí, ó wù mí o ká má má ní ìṣòro. Ìfẹ́ dùn, ẹ̀bùn ni, ẹ̀bùn ni ó, ìfẹ́ dùn ó. Irú èyí máa wù mí o, irú èyí máa dára, irú èyí máa sunwọ̀n o, kó máa rí báyìí lọ. Kó má ṣe wá kóró ní, kó má rí báyìí lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yìí o, ó ń jí àtakọ àtàbò lójú oorun, ó ń jí wa sáyé ni o, ká lè mọ̀ pé à ń gbáyé. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin ẹ̀bùn ní o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi, kò ní dákẹ́, àmàlẹ́ kiri ni o. Kò ní sinmi, kò ní dákẹ́, àfi tó bá débi tó ń lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ kò lágbára. Ìfẹ́ òótọ́ ṣì ń bẹ ọ tí kì í dalẹ̀. Ìfẹ́ ojú mi wo kò dì mí mú, wá rí pé tiẹ̀ ni mo ń ṣe. Ojú mi wo kò fà mí mọ́ra o. Ìwọ láyé mi yan, máa jẹ́ ń sunkún. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi ọ́. Bí o sí ẹ̀ láyé mi.
Àǹtí mi, ẹ ṣé, mo dúpẹ́. At least half bread is better than none. Ṣé rí ọbẹ̀ tẹ́ tiẹ̀ wá sí wa last yìí? Káì, ó ta débi wípé bẹ́ẹ̀ náà ni kàn mí láìkẹ́. Ọlá kàn mí láìkẹ́ ọbẹ̀ yẹn débi wípé ẹ ó ti tajù fún mi ọmọ oyún náà ẹ tí ó bá jẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé mi ò láìkẹ́ láti máa jata. Ẹ ṣé máa. Ó yẹ kí n ti máa lọ sílé àmọ́ torí Àwọn ọjà mi kan tó fẹ́ dé. Ni mo ṣe torí ń tẹsẹ̀ dúró bóyá máa kò dé lójú mi. Tó bá dẹ̀ ti kó dé, màá tètè máa torí kàn mí ti ń pè mí. Ẹ ó dọ̀ níbo ni wọ́n lọ sí àwọn kọ́sọ́mà mi?
No, customer tó rajà tó ń sin, mo bá wọn gbọ́jà lọ sínú mọ́tò mi.
Okay, attend sí wọn.
Okay.
Okay, àǹtí mi, ẹ ṣé mà.
Kí lẹ fẹ́ bá
A máa expect yín.
Mo láì pé owó pass.
Oh, okay, sir. Fine. 30K ni, sir.
Yeah, no problem.
Okay.
No problem. Owó ń ṣe problem fún mi. Then mo ní di bàtà white tó máa bá gíláàsì lọ torí mo láṣọ white nílé.
White ilé nǹkan.
Mo ti ra slippers kan tẹ́lẹ̀.
Okay.
Fún mi ní bẹ́ẹ̀ bí trainers or Bulgaria. Yes.
Ṣé lè lẹ́ sọ, sir?
Yes.
Okay.
Ìyẹn máa bá white lọ.
Ẹ dẹ̀ máa like ẹ o.
Yes. Èló ni?
42K ni, sir.
No problem. Owó ń ṣe problem. Ó dà pé G wà ní bí bàtà ẹ̀kan yàrá.
Yes, sir. Yes.
Ẹ̀ ó jẹ́ pé ní white but torí pé G wà ní màá rà.
22K lélẹ̀, sir.
No problem.
Okay, sir.
Owó wà nílẹ̀.
Kí lẹ tún ní, sir? Okay.
For now, mi ní anything.
Okay, sir.
Èló ni gbogbo ẹ jẹ́ báyìí?
Gbogbo ẹ jẹ́ 132K.
22, no problem. So ẹ má lo POS.
Bẹ́ẹ̀ni, sir.
So lè gbé fún kìlómítì ẹ̀ máa ní mọ́tò.
Okay, no problem, sir.
Èso.
Okay, ẹ má pẹ́, sir.
Ah, ẹ̀gbọ́n ọlọ́tẹ̀sẹ̀ ló jẹ́ kí n bá yín bí àǹtí ẹ̀rọ mà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ báwo ni?
Ẹ̀gbọ́n yìí ni ní ìran tó pọn èmi mo ta bọ́sùkọ̀rọ̀ níbi ibẹ̀ yẹn náà.
Kí lẹ fẹ́ bá ara sir?
Kò kí ló tẹ̀ ṣe báyìí ẹ dá mi dúró látàárọ̀. Ẹ má tiẹ̀ ju sí mi náà. Ẹ mú jeans méjì, ẹ mú top méjì. Wọ́n ní pé àwọn fẹ́ lọ mú ATM pé kí n dúró di àwọn. So mo dúró, mo ti ń wá wọn káàkiri. Mo sọ pé ó fìrí wọn bí mo ní kí n wọ bíbá. Ó lè ní wọn.
Nísòro, ṣé èpo ti wà the corners of brain? Oh, wà recommendation of faces. Abo, this I'm a get mark my face. The person wey call buy market for you, is he get mark like me?
Ah, ṣé mi ìdáyìí mọ̀ ni? Tẹ mú jeans méjì, ẹ máa gbọ́n. Wọ́n mú jeans méjì, wọ́n mú top méjì. Jeans tẹ mú yẹn, ó yá bí ìsàlẹ̀ báyìí, crazy jeans ni.
Ẹ sọ kọ́ làwọn jíìsì crazy jeans, I don't understand.
Ẹ jọ kọ́sítọ́mà, ẹ má bínú. Ẹ ṣé bí wọ́n ló ń ta aṣọ nísàlẹ̀ mẹ́rin?
Bẹ́ẹ̀ni.
Ó ní wọ́n rajà lọ́wọ́ ẹ̀ last week.
Kò tí ẹ ṣe last week, ẹ máa gbọ́, wọ́n rajà lọ́wọ́ mi, wọ́n mú jeans méjì, top méjì. Wọ́n gbé lọ, wọ́n parọ́ fún mi pé àwọn fẹ́ lọ mú ATM. Látàrí mo ti ń wá wọn káàkiri kó tó di pé mo kó fìràn kan wọ bíbá ni mo fi sáré wọ bíbá yìí mà. Bẹ́ẹ̀ni mà.
Uncle,
Ma.
ṣé gbọ́n nǹkan tó sọ? Wọ́n ní ẹ fẹ́ rajà lọ́wọ́ òun pé wá gba ọjà.
Mi
Ẹ wá ní ẹ fẹ́ lọ mú ATM wá ní mọ́tò. And
ẹ mo ní mo ń bọ̀ ni, mo ń bọ̀ pé mo sì ń bọ̀ náà ni.
Ẹ bọ̀jà rẹ tí ẹ wá dá mi dúró látàrọ̀ gbogbo kọ́sọ́mà fẹ́ rajà ATM lẹ fi parọ́ fún mi náà àtàwọn mo dúró mi lè ṣe anything.
Ẹ mo ń bọ̀, mo fẹ́ rajà bí tọ́kì rẹ̀ wá complete.
ẹni sọ̀rọ̀. Manager, gba láìlọ́ọ̀ customer àti
Ẹ kílẹ̀ wí?
Ẹ bros, hello, ẹ gbé ọjà tẹ́ra yẹn lẹ̀, ẹ gbọ́jà fún ọ.
Ẹ gbé sir.
ẹ gbọ́ ọjà yẹn lọ́wọ́ wọn á ti close for today, ẹ má wọrí.
Gbọ́jà tẹ́ra yẹn.
Ẹ lọ yanjú tiẹ̀ lọ ṣe gbọ́.
Mo ti mú wọn máa sanwó ilé. Ẹgbẹ́ bọ́ bí ẹ wá lọ fún mi lówó.
Ẹ tẹ́ bá ti dá wọn lókè padà wá.
Ẹ wá lọ fún mi lówó ọjà èmi màá dá padà nú market ọlọ́ọ̀ máa jẹ. Ẹ pa ẹ wá lọ fún mi lówó.
Ẹ jẹ́ má pariwo.
You can go, ẹ má bínú.
Ẹ thank you ma.
Next time ṣe gbọ́.
Thank you very much.
Ẹ má bọ̀.
Thank you.
Ẹ ṣé, sir.
Thank you.
Ó máa dà o. Irú àwọn èèyàn rádaràda wo lélẹ̀?
Wọ́n ní sọ́kàn fẹ́ lọ mú ATM. Manager ó ga ọ́, wọ́n dẹ̀ rajà 132K.
Ẹ wá piece of advice mo fẹ́ fún yín. Anybody tó bá fẹ́ wá rajà tí wọn bá ti mú ATM wọn dání, tí wọn kó cash dání, tó bá náà fẹ́ lọ fún yín lówó nsàlẹ̀, ẹnì kọ́ lọ mú ATM wá nsàlẹ̀, wọ́n
Okay.
Ó máa dà o.
ṣẹ̀wá sanwó. Ẹ má tajà ní, ẹ má jẹ́ kán wá gbà yín o. Ṣọ́kọ̀lá náà tó máa ń jalè. Ó tún fẹ́ wá máa fi kíní kó wa lómi ọbẹ̀ lọ lẹ́kọ̀ọ́. Ọ̀kọ̀là tó wá láti ìlú. Ẹ ẹ palẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́, ẹ máa.
Ẹ lágbára.
Ẹ madam, ó ti calculate.
Ẹgbẹ́sẹ̀ tí wọ́n tún.
Baby, sísá, ẹ sọ fún mi kó ti le tó báyìí.
Ẹnu ẹ̀ náà la ṣì wá, Ọlọ́run á bá wa sọ láyọ̀.
Pẹ̀lẹ́ bébí mi, Francis, kí ló ṣẹlẹ̀?
Ń ṣe exercise lásán.
Ó ṣe exercise lásán.
Àbẹ́ tó máa gbé wọnú wọ́ọ̀dù tó máa lọ ṣe nǹkan tó máa ṣe tó máa bímọ kíá. Ẹ̀mí mi ti wà lókè bẹ́ẹ̀ ṣe pé mí àyà mi ti já. Pẹ̀lẹ́ baby, pẹ̀lẹ́.
Má kí mi pẹ̀lẹ́, ọmọ kókó yìí sí ni ó ń dùn mí.
Mo Look at me, look at me.
Ó ń dùn mí.
Mo understand pé o máa dùn ẹ́, bọ́ bó ṣe máa rí náà nìyẹn. So baby, farabalẹ̀ díẹ̀, òkè. Jọ jọ, ẹ jẹ́ kó jókòó náà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ah, ìwọ náà kẹ́ra jù. Ah, ẹ wo, ẹ fẹ́ gbọ́ mi, wọ́n ṣe pè mí kó ń rọbí ni mo sáré lọ gbé o. Ah, mẹ́rù ọmọ kọ̀ọ̀kan dání. Kẹ́ ìsìn lọ lẹ́sìn kẹlẹ́ gbẹ́rù ọmọ wa torí nǹkan tó ń dúró dè mí yẹn.
No, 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 yẹn ò necessary now. Èló náà tẹrù ọmọ, ẹ jẹ́ ká get ẹ̀ níbí, ẹ jẹ́ ká get mi bí now. Mi ò lè fi baby mi sílẹ̀. Ẹ jẹ́ ká get ẹrù ọmọ mi bí.
Ẹ lọ gbé yẹn wá, kò ní pẹ́ yín. Ẹ lọ gbé wá.
Ẹ wo, náà fẹ́ jọ, ẹ jẹ́ kó jókòó síbi. Ṣé ti gbọ́? Workout náà ló ti ń ṣe látàárọ̀ kó tó di pé mo wọlé, ẹ jẹ́ kó jókòó now. Ah, exercise wo lẹ̀ ń ṣe ní ìyàwó mi lára rèé? Ah, sorry baby. Ṣé kí n bẹ́ gé ṣàwámà tó máa jẹ? O máa jẹ àbí? O máa jẹ?
O tún máa ṣe ṣàhámà pẹ̀lú bó ṣe wà yìí. Ah, ọmọ ẹrú wọn lóòótọ́.
Hello, ẹ gbé baby mi jókòó, ẹ gbé ìyàwó mi jókòó, ẹ jẹ́ bá get nǹkan tó máa jẹ.
Mo máa ṣe gbogbo ẹ, má worry.
Sùtà, ṣé mo lè lọ sí? Are you sure? Ó mọ̀ fáwọn nǹkan tí mo rà fún ẹ abroad ni mo ti rà, ó dẹ̀ máa wọ expensive ju ìta máa sáré get ń bí lọ. Jẹ́ kí sáré lọ get ẹ wá. Baby, I'll be right back, okay? Ṣùgbọ́n sísẹ́ bá mi kékeré jọ tó lọ.
Ọlá, Ọlá, kò.
Ẹ bá mi. Mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí.
Ọkọ làbúrò mi fẹ́ o. Ọkọ ló fẹ́ ẹrọra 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 báyìí. Ẹ má fàyọ̀ kọ ẹ súnmọ́ wájú.
Hello ọ̀rẹ́. Àánú inú mi ò rò pa lè ríra o, ìyàwó mi wà lọ́sípítù. Ẹ ó ń lébọ̀ ni. Ah, ìfà tó ti ràn mí ní ṣàwámà gan sí, ó ní tó ń fẹ́ jẹ nìyẹn. Ọ̀ tí mo ra àwọn obìnrin. Kò sí gbogbo nǹkan tó lóun fẹ́ lọ́wọ́ ẹ̀ tí mi ò ní ṣe. Ẹ kí lè wá jọ sọ?
Ẹ̀yìn ló ṣẹlẹ̀ tó láti gba salary. Jẹ́ kí n gba salary náà, tó láti gba salary.
No, 45 million ní gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ pa ẹ̀.
Ah! Ọlọ́run o, ọwọ́ ẹ̀ padà jẹlẹ̀. Olóbùkún lọ ní mọ́tò yìí o.
Àgbàdo ọwọ́ ìpadà tó lọ kó sábẹ́ tẹ́lá. Kí ló wà lọ́sùn fún?
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ẹjá lọ ẹ̀pù wọn. Àbáwò.
Ọ̀gbẹ́ni bébì, wo wo.
Ah! Olóṣì lẹ̀gbọ́n ìṣá. Ah! Ọ̀bẹ ìpadà jẹlẹ̀. Ọmọ jẹ́ kí n náà máa já.
Ẹ̀wọ̀n wọn máa ta sọ pé kó sì ní sùúrù, kó kù díẹ̀ kó bímọ yìí. Ọkọ ẹ̀ tó kúrò bíi ìṣètò náà fẹ́ lọ gbẹ́rù ọmọ ṣe ló ló kó sábẹ́ tírélà báyìí.
Ah, abẹ́ tírélà, ìgbà wo nìyẹn ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni sá, wọ́n ṣe ránṣẹ́ bíbí ń sìn ní sá.
Ẹ ibo ló wà?
Ó wà ní emergency room bẹ́ẹ̀ sá.
Hello there.
Ọlá, Ọlákànbí, kí ló dé tó ṣe pẹ́?
Hello. Sorry there. Ṣàwámà yẹn ṣé oṣù máa jẹ́?
Mo máa jẹ́.
Tí wàá dìde díẹ̀ kọjá àdúrà ọ̀pọ̀. Ìgbà ọlọ́wà bí àbúrò. Bí àbúrò. Mo ti gbé ẹrù ọmọ yẹn, mo ti gbé sí ọ̀dọ̀ system bẹ́ẹ̀.
Ṣe mí o.
But mo fẹ́ sáré rí doctor nsìn.
Lásìkò ikọ́, kí ló fàdí ọ̀rọ̀? Ikú èyí ò dá o.
Hello? What are you doing here? What's good about your money? Kí ni nǹkan tó wà ní kitchen mi? Ṣé mi ò ti sọ fún yín pé mi ò gbúdọ̀ máa rí ẹ ní gbogbo ibi tí bá rìn sí? Ṣé mi ò sọ fún ẹ bẹ́ẹ̀ ni?
Ma, ẹ má bínú ma, èmi ni mo wọ́ ẹ̀bùn ṣe pé kó wá sí wá bá mi ṣe nǹkan.
Are you sick or something? Who is Ẹ̀bùn? Ìwà pẹ́lẹ́ lẹ́bùn. Ẹni ọmọ bàdújẹ́ yìí, ọmọ tó pa ọkọ mi, ọmọ tó débi ọkọ mi légbodò ni wọ́n pẹ̀lẹ́ bùn. Tí ò bá jẹ́ kó yẹ pé ṣòro tí bá di ọwọ́ ìgbàdúrà ẹ̀. Ìwọ wá di ìbànújẹ́ fún ọmọ tó ní ẹni. Ìwọ ọmọ òṣì ọmọ bàdújẹ́ jẹjẹ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti wọ ẹ́. Kí CCTV látẹ̀kọ̀ wá wá wá. Look at me, look at me very well. Look at me very well. Ìjọ tí bá tó rí ẹ ní gbogbo ibi tí mo bá rí sí. Ìjọ tí bá tó rí ẹ, máa pa ẹ́ fúnra mi, máa fún ẹ lọ́rùn. Ọ̀yà, go to your room. Go to your room. Go to your room.
Yẹ kó rí báyìí ṣá.
Stupid boy. Go to your room. Is this one okay at all? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ṣó yẹ kó rí báyìí o?
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Come here again.
Ṣé ikú tó bá ọlá jẹ́ ni o?
Come here again. Ọmọ ìbànújẹ́. Ẹ̀bùn, ẹ̀bùn Olúwa, ẹ̀bùn, ẹ̀bùn.
Ọmọ tó bí nínú kì í fẹ́ rí. Ọmọ tó bí nínú kì í fẹ́ gbọ́. Ìkórìíra nígbà gbogbo ọ̀pọ̀ yìí máa ka ọ́.
Yeah.
I want to tell you something.
Go ahead.
Hope you've not forgotten next week is my birthday.
That's great.
Okay, ma. Ma, I want surprise. And I want to go to beach. I want to go out with my friends. And in the evening, I want my friends to come cut cake together and have fun and call DJ.
Is that all you want?
Yes, ma.
Barbecue tó sọ yẹn fún wọn.
Yes, mommy, barbecue.
Bọ́lá, ìjọ́ wo ni birthday ẹ̀ fọ́ sí?
Ma, Thursday ló bọ́ sí.
Mi ò ní sí around. Màá travel. Even gan okùn ọ̀la ni màá ti kúrò nínú ilé. And gbogbo nǹkan tó kà sílẹ̀ yẹn, o ò lè rí. Yeah.
Mi ìwà lè sọ ọ́ bóyá tí n bá ń bọ̀, anything tí n bá rí lọ́nà, màá rà máa wá fún ẹ.
Àǹtí, mo
Kí ni? Kí ni?
rárá mà.
Ṣó yẹ kó rí báyìí ṣá? Ṣó yẹ kó rí báyìí o? Ṣé ikú tó ń ba ọlá jẹ́ ni o? Ọmọ tó bí nínú kì í fẹ́ rí. Ọmọ tó bí nínú kì í fẹ́ gbọ́. Ìkórìíra nígbà gbogbo ọ̀pọ̀ yìí máa ka ọ́.
Ẹ sọ fún mi, ìgbà wo gan-an lẹ fẹ́ change topic yìí? Ìgbà wo lẹ fẹ́ change narrative tó wà nílẹ̀ yìí, àǹtí?
Bọ́lá, you can never understand. A ní ọmọ tá à ń sọ yìí.
Ọmọ tẹ́ ẹ̀ ń sọ yìí, òun ló pa ọkọ mi, àbí? Ah, àǹtí, you are beginning to sound like a broken record. That's stale news. It's an overflocked issue. Ah, ah. Ǹjẹ́ ẹ rántí ìgbà tí ẹ̀gbọ́n yín tí wọ́n employ mi wá sí ilé tẹ̀yìn àti ọkọ yín ń gbé ìgbà tọkọ yín ṣaláìsí? Ṣé mọ̀ pé inú ilé yìí kọ́ lẹ wà ń gbà yìí? Tó ní kí wá bá yín tọ́jú ọmọ because you neglected that child. Lọ́ ṣe mú mi wá kí wá máa bá yín tọ́jú ẹ̀. Àǹtí, ọmọ yìí ló pọkọ mi ọdún kìíní, ọmọ yìí ló pọkọ mi ọdún kejì, ọmọ yìí ló pa ọkọ mi ọdún kẹta tá fi débi tá a wà báyìí, ọmọ yìí ló pọkọ mi lẹ́ ń kígbe. Àǹtí, ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀rù ọ̀rọ̀ yìí. Inú mi dùn to be her nanny. I'm very happy wípé mo jálágbàtọ́ ẹ̀bùn Olúwa. But àǹtí, ọ̀rọ̀ yìí ti pẹ́ jù. You can't continue like this. Ẹ wo, ó rí bákan létí mi, ẹ̀yin náà ẹ bá mi fojú inú wo ọ̀rọ̀ yìí o. Kí ló dé? Ẹ kàn ń kunra mọ́mọ́ yìí ni. Ó dáa, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín mà.
Ṣé ẹ mọ̀ wípé nígbà tí ọkọ yín ṣaláìsí, owó tó fi sílẹ̀ ní account, òun lẹ turn over tẹ fi bẹ̀rẹ̀ business. Ẹ dẹ̀ concentrate lé business yín. Ẹ dẹ̀ neglect ọmọ yẹn. Inú mi dùn pé wọ́n gbà mí pé kí n wá tọ̀. Wípé nanny Ẹ̀bùn Olúwa ni mí. I'm happy. Àmọ́ attention tẹ fún business yín, tẹ fi kó ọrọ̀ jọ, tẹ fi kó ọlá jọ, tẹ fi dẹni tó kọ́lé ńlá yìí tá à ń gbé yìí. Ẹ deny ọmọ yẹn. Tó bá jẹ́ wípé ọjọ́ tí ọkọ yín ṣaláìsí yẹn, bẹ́ ṣe bí ọmọ yìí, òun náà jáde láyé. Kí lẹ̀ bá máa sọ báyìí? Ẹ pàdánù ọkọ, ẹ tún pàdánù ọmọ. Ọjọ́ kìíní àná pàtẹ́mi àti yín jọ lọ sí supermart. Mo ṣáà gbọ́ nígbà tó pè yín ní ìyá ẹ̀bùn, ìyá ẹ̀bùn, ẹ máa bójú ẹ̀yìn, ẹ máa dáhùn. Tẹ́ bá ní pé kí n lọ gba aṣọ yín wá lọ́dọ̀ télọ̀, ẹ ní kí n sọ fún àǹtí yẹn wípé mọ́mí ẹ̀bùn ní kí n gbaṣọ wá. Tí n bá débẹ̀, tí n bá ní ìyá ẹ̀bùn ní kí n gbaṣọ wá, wọ́n á gbaṣọ fún mi. Ẹ ṣe ń jórúkọ ọmọ yẹn. Nígbà tẹ́ mọ̀ pé bànújẹ́ ló jẹ́ fún yín. Àǹtí, why? Why? It's getting too much. Auntie, you cannot continue like this. Auntie, you can't continue like this. Tẹ́ bá sọ wípé ó ń dùn yín pọ̀kọ yín ti jáde láyé, ẹ lè gbàyè fọkùnrin mi. That I know that time will heal you. When the time comes, ẹ máa fọkùnrin mi láyè. I know that. But àmọ́ nìyẹn, ọ̀rọ̀ baby girl yìí ni mò ń bá yín sọ. I can see how unhappy she is. She needs her mother. She needs motherly love. Gbogbo bedtime stories tí máa ń sọ fẹ́ bùn Olúwa, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ sọ fún un. Tí mo ṣe máa ń tuck Ẹ̀bùn to bed lálẹ́, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ ń tuck ẹ̀ to bed lálẹ́. Tí mo ṣe máa ń gbé Ẹ̀bùn lọ sí park every Saturday, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ ń gbé Ẹ̀bùn lọ sí park every Saturday. Tí mo ṣe ń gbé Ẹ̀bùn lọ sí salon lọ́jọ́ Sunday, ó máa ń wù mí kó jẹ́ pé ẹ̀yin lẹ ń gbé Ẹ̀bùn lọ sí salon lọ́jọ́ Sunday.
Ọmọ tó bí nínú kì í fẹ́
Ẹ yé ṣe báyìí. You are missing out of her growth. Ẹ ti miss out.
ọmọ tó bí nínú kì
Gbogbo àwọn adùn tó wà bẹ́ẹ̀ gbà tọmọ bá ń dàgbà, gbogbo ẹ̀ lẹ ti kọ ẹ̀yìn sí.
Bọ́lá!
Ma,
yìí máa ga.
Dìde kó máa lọ.
mo ti mọ̀. Mo ti mọ̀ pé bí tẹ máa yí sí náà rèé. Ẹ wo àǹtí, èmi ara mi ò gbá mọ́ o, mo máa bá yín sòótọ́ ọ̀rọ̀, mi ò dẹ̀ ní lọ àfi tẹ bá gbọ́ ti tèmi. Àǹtí, ó ti ń pọ̀ jù.
Ok, má worry, tó o bá dìde, má dìde.
Àǹtí ẹ jọ̀ọ́, àǹtí, àǹtí, àǹtí ẹ dúró ná, àǹtí ẹ jọ̀ọ́, àǹtí, àǹtí. Kí ni mo tún fẹ́ sọ báyìí? Why are you crying, my angel? Why? Is it because of what your mother said about your birthday?
Yes, ma.
Ah,
My friends are always celebrating their birthday.
I understand. Don't worry, Ebunoluwa. You will celebrate your birthday this year. Lágbára Ọlọ́run. Hmm?
I want to ask you one question.
Go ahead, my darling, but I don't want you to cry.
Are you sure my mom is my biological mother?
Ah, Ebun, what kind of question is this? Your mom is your biological mother, okay? Don't worry about everything that is going on. Everything will be fine. Okay?
Yes, ma.
I don't want my baby crying. Stop crying. It's okay. Ẹ wò, yàrá ẹ̀ lélẹ́yìí o, àmọ́ ó ṣì ń sùn. Ẹ jẹ́ kí n lọ sókè kí n lọ pé mọ́mí ẹ̀ wá, kí mọ́mí ẹ̀ wá ṣàdúrà fún. Ṣe wọ́n pé ní ọjọ́ ìbí yẹn, tó bá ti ṣàdúrà fún, àwa máa ṣe gbogbo ìtókù. Ẹ ní sùúrù, mò ń bọ̀.
Ẹ ṣe ń sùn. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Bọ́lá, báwo ni?
Ẹ àdúpẹ́.
Káàárọ̀.
Ẹ mo ní kí wá sọ fún yín ni o. Àwọn tó máa ń ṣe surprise yẹn, wọ́n ti dé o. Ṣé ẹ rántí pé ní birthday Ẹ̀bùn Olúwa? Mo wá sọ fún wọn kó má tí ì bẹ̀rẹ̀ kankan, kó jẹ́ kí n wá pè yín kí gbogbo wa kájọ kásẹ̀ kájọ lọ kí kú oríire ọjọ́ bí èní. Tẹ́yìn náà bá ṣàdúrà fún tẹ́ kí oríkì ẹ̀, nítorí mo ti sọ fún wọn, wọ́n máa kọrin fún, wọ́n máa fún fèrè fáá kíní tó máa ṣe yẹn, gbogbo ẹ̀ ló máa ṣe fún. Ṣùgbọ́n tẹ́yìn náà bá wá wà ń bẹ̀, tẹ́ kí oríkì ẹ̀, tẹ́ fọwọ́ ra lórí, inú àádùn á tún jọ́ lójú dáadáa. Ìyẹn mo ní kí wá jí yín fún.
That's great. Nǹkan tó máa ṣe ń sìn, máa lọ sísàlẹ̀. Mo ṣáà rí pé mo ṣe ń sùn. Ó rí lè rẹ̀ mí gan. Tí bá ti jí, èmi náà padà wá ṣàdúrà fún un. Ṣùgbọ́n.
Èyí máa dùn mí púpọ̀ gan.
Èmi wá rò pé kájọ máa lọ sódà gbogbo wa lájọ máa ṣe papọ̀.
Èyí máa dùn mí púpọ̀ gan o.
Bọ́lá, Bọ́lá,
Mo ń dáhùn, mo ń dáhùn.
Kí la máa ti pè é sí ohun tó dùn ní bẹ̀rẹ̀ kò yẹ kó kán ní gbẹ̀yìn ọ̀.
mo ní kó máa lọ. Ah, tí bá ti jí, màá wá ṣe tèmi náà fún un, màá gbàdúrà fún un. But now mo fẹ́ sùn.
Ikú pọ̀ dẹ̀rùn papò, àkàtà kó san lẹ́yìn odò gan.
Ṣé àbí kí n dúró dè?
Ohun tá a rò tẹ́lẹ̀ o. Ohun tá a rò tẹ́lẹ̀ o. Ṣóun ló fà á di ọ̀rọ̀ yìí, àbóhùn kọ́. Ọ̀rọ̀ yìí ga, ó ga o, ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ. Ó mà ṣe, ó mà ṣe o, ó mà ṣe, ó mà ṣe o. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe ọkùnrin obìnrin ẹ̀bùn ní o.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣe nǹkan tá a fẹ́ ṣe lọ. Ẹ jẹ́ ẹ bọ̀ bọ̀. Ẹ bọ̀ bọ̀. Ọ̀yá ẹ kọ́.
Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn. Ẹ̀bùn. Happy birthday, Ẹ̀bùn. Ẹ̀bùn, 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 Ẹ̀bùn. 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 Ẹgbẹ̀mí o. Ẹ̀bùn. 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 Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn. Ẹ̀bùn. Ah! Ọmọ mi, ọmọ mi. He's coming. Ẹ̀bùn. Yeah! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Ẹ̀bùn! Ẹ̀bùn! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ẹgbẹ́ mi. Ẹ̀bùn, ẹ̀bùn, ẹ̀bùn.
Èyí máa dùn mí púpọ̀ gan-an. Èyí máa dùn mí púpọ̀ gan-an o.
Ṣé bí mo sọ fún ẹ? Ẹ̀bùn.
Kí la máa ti pè é sí ohun tó dùn ní bẹ̀rẹ̀ kò yẹ kó kán ní gbẹ̀yìn o.
Mo rí, mo sọ fún ẹ, mo ní owó ojú ọkọ̀ yìí. Ó ṣe yan rẹ̀. Ẹ̀bùn ti jáde láyé lọ́jọ́ bí.
Ikú pọ̀ dẹ̀rùn papò, àkàtà gbósàn lẹ́yìn òdòdó.
Ẹ̀bùn ẹ̀bùn Ẹ̀bùn
Ohun tá a rò tẹ́lẹ̀ o.
ẹ̀bùn, please, ẹ̀bùn, please.
Ohun tá a rò tẹ́lẹ̀ o. Ṣóun ló fà di ọ̀rọ̀ yìí, àbóhùn kọ́.
I warned you, mo dẹ̀ sọ fún obìnrin yìí, mo sọ fún ẹ o.
Ọ̀rọ̀ yìí ga, ó ga o, ọ̀rọ̀ ìfẹ́ ju bá ṣe rò lọ.
Mo ní máa fọmọ yìí lẹ̀.
Ó mà ṣe, ó mà ṣe o, ó mà ṣe, ó mà ṣe o.
Ṣọ́ra yẹn báyìí. Ó ti fi kú ṣẹlẹ̀ fún ẹ. Ẹ̀bùn, please. No! Ẹ̀bùn! Ọmọ mi! Ọmọ mi! Ẹ̀bùn! Ẹ̀bùn! Ah! Ẹ̀bùn! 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 Ah! Baby! Ẹ̀bùn! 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 Ọmọ mi! Ẹ̀bùn! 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 I love you so much.
Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin, ẹ̀bùn ni o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi o. Bọ́kùnrin bá rẹ́ni tó fẹ́ dọ̀kan kò ní sinmi, kò ní dákẹ́, àmàlẹ̀ kiri ni ọ. Kò ní sinmi, kò ní dákẹ́, àfi tó bá débi tó ń lọ. Ọ̀rọ̀ ìfẹ́ ayé yọ kò lágbára. Ìfẹ́ òótọ́ ṣì ń bẹ ọ tí kì í dalẹ̀. Ìfẹ́ ojú mi wo kò dì mí mú, wá rí pé tiẹ̀ ni mo ń ṣe. Ojú mi wo kò fà mí mọ́ra o. Ìwọ láyé mi yan, máa jẹ́ ń sunkún. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Bí o sí ẹ̀ láyé mi, òfò láyé mi o. Ọkùnrin obìnrin ya pé wá sáyé, ọkùnrin obìnrin ya pé wá sáyé. Láìsàn obìnrin kò lè sọ ọkùnrin, láìsàn ọkùnrin kò lè sọ obìnrin. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́. Ire ni ìfẹ́ ń ṣe fọkùnrin obìnrin, ẹ̀bùn ni o. Báwo bá kéré, àgbẹ̀ ni, a ò dàgbà, àgbẹ̀ ni, àwọn olọ́mọdé, àwọn làgbà. Ọ̀rọ̀ ìfẹ́ níbẹ̀rẹ̀ ayé, àkọ́kọ́ fẹ́ kóró. Àmọ́ tó bá dé àmì o, àwa máa dùn mọ́ ni. Ó máa wù mí, ó wù mí o, kò rí báyìí gbẹ̀yìn. Ó máa wù mí, ó wù mí o, kó dùn dálẹ́. Ó máa wù mí, ó wù mí o, ká má má ní ìṣòro. Ìfẹ́ dùn, ẹ̀bùn ni, ẹ̀bùn ni ó,